Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing o. Today video, my people, we dey watch am together with una. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Because Yoruba nation belongs to you. As far you are a Yoruba, belongs to me. As far I'm Yoruba, belongs to any one of us. Tí ò sí àparò kan ò ga jù kan lọ. O lè má tí gbà lẹ́nìí. It doesn't mean pé o ò lè gbà lọ́la. Àwa yóò ṣàṣe Yorùbá nation tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ngbà tí ìmọ́lẹ̀ tàn tólódùmarè tàn sí wa lójú, ta rí pé ọ̀nà délé, àwa náà ṣe kí ni akótapá tẹsẹ̀ wa tẹbí wa kó sínú Yorùbá nation. Ìdí nìyẹn nígbà tí mo wá ń rí allegation yẹn bó ṣe ń lọ yẹn pé à tó bá yẹ pé lóòótọ́ ni Sahara Reporter tó lọ ń sọ̀rọ̀ against bàbá wa Bánjí Akíntóyè, á jẹ́ pé ká stop Sowore. At least òun la mọ̀ tó jẹ́ aláṣẹ Sahara Reporter, á lè ṣe kí ni, á lè dá wọn lẹ́kun. But at the end of the day, inú mi wá sóòdùn pé ìyá wa Yèyé Dára ó gbé Sowore wá sí orí ètò wọn ní ìjẹta. Ìgbà tó dẹ̀ gbé wọn wá, Sowore clear air yẹn, so ó jẹ́ kí everybody, at least ẹni tó bá listen sí program yẹn, á mọ̀ pé kò ń ṣe pé ó sọ̀rọ̀, kò sọ̀rọ̀ òdì sí bàbá wa Bánjí Akíntóyè. Ohun tó dẹ̀ sọ pé bàbá ṣe náà tó bí òun nú gbogbo àyànjú ẹ̀ lórí ètò yẹn, at least oníkálukú mọ ibi tí ó fì sí. So ìdí nìyẹn tí ó jẹ́ kí n sọ̀rọ̀ yẹn lórí ètò yẹn sì kó tó di pé mo lọ deeper pé àti brother mi o, Mr. Adéẹ̀kọ́ o, Adéwálé o, àti brother mi o, Mr. Ọlánìpẹ̀kun Táíwò, mo bẹ̀ àwọn méjèèjì, gbogbo bọ́n ṣe ta síra wọn tó ń ṣépè tó ń ṣe gbogbo ẹ̀, ní orúkọ Jésù Kristi, aburú ò ní ṣẹlẹ̀ sí ẹ̀yin méjèèjì níbikíbi tí ẹ bá wà, torí ẹ máa wo ètò yìí bẹ́ẹ̀ tí ẹ wò ní live. Ibikíbi tí ẹ bá wà, gbogbo bẹ́ ṣe ta síra yín, bẹ́ ṣe ṣépè ní ọjọ́ bí ọjọ́ 4 lọ́nsìn, mo fẹ́ jáde láti wá ṣètò ká lè settle amicably, but mi ò ráyè. Ìdí nìyẹn tó jẹ́ kí n wálé ni pé màá sọ ọ̀rọ̀ yẹn ẹ̀ so everybody á lè mọ̀ pé ohun tí mo post yẹn, mo fi create awareness fún Sowore ni pé Yorùbá nation o, ó supersede any one of us. Yorùbá nation kì í ṣe APC, kò ní ṣe pẹ̀lú anything has to do with political aspect. Yorùbá nation kì í ṣe PDP, kò kì í ṣe APGA, kò kì í ṣe Labour Party. Ó dà Yorùbá nation, àwa la nìkan wa, ọmọ Yorùbá lélẹ̀, orírun wa lélẹ̀, ohun tá fẹ́ gbórílé, tá fẹ́ sùn gbẹ̀yìn wa lélẹ̀, ilé ilé wa lélẹ̀. Ó dàbẹ̀ gbé ilé tá à ń kọ́, ok, kàfiwé ilé tó ẹnì kọ̀ọ̀kan wa kọ́ ń sìn, kéèyàn kó wá wá síbi ilé yẹn, kàkà kó bá wa gbábẹ̀ kó gbà mọ́, ó wá di pé ó fẹ́ máa jan igi mọ́ block kó máa fọ́. Ǹjẹ́ kò ní bí wa nú? Ó máa bí wa nú. Bí Yorùbá nation ṣe rí nìyẹn. So yálà bí a ṣì wà nínú PDP, bá ṣe ń liberate ara wa, bí ẹ ò tí ì gbà, bí ẹ liberation yẹn ò tí ò ń wò bíi pé irọ́ là ń pa àti lè fagbára mú ẹ. Ìdí nìyẹn tí mo ṣe sọ fáwọn èèyàn wa tó ń sọ̀rọ̀, àwọn speakers wa, a lè bá anybody jà. Yorùbá ni gbogbo wa. Ẹni tí ò bá ì tí ì yé, ó máa máa yé díẹ̀díẹ̀ ni. Ohun tó dẹ̀ máa jẹ́ kó yé òun láwa nú ẹ̀ yìí. Ṣebí gbogbo wa la rí ìyà tó ń jẹ wá yìí, gbogbo wa la dẹ̀ rí gbogbo àwọn atrocities tó ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà wa yìí, gbogbo wa la dẹ̀ rí ipò tó ní kálukú wà ní ibi tó wà lọ́wọ́lọ́wọ́ nínú Nàìjíríà. Bóyá Ògùn ló wà o, bóyá Ọ̀ṣun ló wà o, bóyá Oǹdó ló wà o, bóyá Ọ̀yọ́ ló wà o, bóyá Èkó ló wà o, gbogbo wa la rí ohun tó ní kálukú tó ń fojú wì. So tá a bá tiẹ̀ ń sọ pé à ń liberate ara wa, àǹtí mi Fúnkẹ́ Ìyálájẹ́, God bless you ma. Mr. Gbẹ̀nró Akínọlá, God bless you. Mr. Gbadebo Shina, God bless you.
Àánú Olúwa wà pẹ̀lú gbogbo wa, ìbùkún Olúwa máa bá wa gbé o. Ní ọjọ́ Jímọ̀, àárèrè ọjọ́ ìní, a máa rèrè ẹ̀ jẹ́ o. Bẹ́ẹ̀ ni, weekend tá a dẹ̀ wọnú ẹ̀ á jẹ́ weekend aláyọ̀ fún gbogbo wa. Ọ̀sẹ̀ tuntun tó dẹ̀ ń bọ̀ yìí á jọ́sẹ̀ ayọ̀ náà fún gbogbo wa. Bẹ́ẹ̀ ni, ayọ̀ ni fún gbogbo yín o. Mo dúpẹ́ lọ́wọ́ yín. So tí a bá ń tà ń word of liberation tá a bá ń fún gbogbo ara wa tí ò tí ì yé èèyàn kan, ẹ má jẹ́ ká bú àwọn tí ò yé. Èmi ń sọ fún àwọn èèyàn ni pé ohun tó kọjú sí èèyàn kan, ẹ̀yìn ló kọ sí ẹlòmíì. Ẹlòmíì nínú location 419 sìn, oúnjẹ mẹ́ta ó ń pé. Ǹjẹ́ ẹni tó ń jẹ oúnjẹ mẹ́ta tó ń pé, ǹjẹ́ a lè lọ ròyìn ebi létí ẹ̀? Kò níyè. Bẹ́ẹ̀ lọ bí ẹni tébi ń pa tó lọ sílé ìyarúkà tó ń béèrè fún gàrí, bí òun lè rí gàrí tó máa fi ti òdédé. Ẹ lọ béèrè lọ́wọ́ Mr. Sule tó wà ní sọ́ọ̀mẹ̀ lọ́wọ́lọ́wọ́, tó tiẹ̀ ń wo igi tó ń lè ṣẹ́ kó ń dì í, kó ń lọ gbé fólóúnjẹ kan fún un lówó, kó ń lọ fi bá wọn mọ́ ńlé. Irú ẹni bẹ́ẹ̀, tá a bá ń sọ̀rọ̀ ebi létí ẹ̀, ó máa listen, ó máa gbọ́. But ẹni tó ṣe jẹ oúnjẹ ẹ̀mẹ́ta ẹ̀mẹ́rin, kẹ wá lọ bá, kẹ máa sọ̀rọ̀ ebi lé, á kàn máa rẹ́rìn ni pé àwọn ilé wọn ò rí kankan. Bẹ́ẹ̀ jẹ́ kó rí fìrífìrí. Ìwọ̀nba ni atótónu tá a máa sọ fúnrú èèyàn bẹ́ẹ̀. Ìdí nìyẹn tá a ṣe gbọ́dọ̀ bínú sí ara wa, tó yẹ pé gbogbo wa, we are all brother. Ìdí nìyẹn tó yẹ pé gbogbo bí mo ṣe ń sọ̀rọ̀ ti tèmi, ó máa ń yàtọ̀. Mi ò ní ọ̀tá nínú Yorùbá, àfẹni tó bá pera ẹ̀ ní ọ̀tá, torí pé mo mọ̀ pé kò easy àkùnrin gbà lẹ́ẹ̀kan náà. Gbogbo wa kọ́ la máa gbà lẹ́ẹ̀kan náà gbàm Yorùbá Nation, no, díẹ̀díẹ̀ ni. Tá bá wọnú ìwé mímọ́ lọ ní fúndòsẹ̀, nígbà tí Olúwa gbé iṣẹ́ lé Ànábì Nóà lọ́wọ́ pé kó kan ọkọ̀, gbogbo wa la rí ohun tí ojú ẹ̀ rí nígbà tó ń liberate àwọn èèyàn, ẹ máa bọ̀, tó ń pè wọ́n kí wọ́n wá wọkọ̀ gbàlà. Ẹ̀yin náà ẹ wo gbogbo iṣẹ́ takuntakun tí Noah ṣe. At the end of the day, àwọn mélòó ló jèrè? Àwọn mélòó ló wọnú ọkọ̀? Àwọn mélòó ló bá ọkọ̀ lọ? Ìdí tó yẹ ká fi wò ó nìyẹn pé tábà irú nǹkan, irú ìjà òmìnira tá à ń jà yìí, ká gbọ́dọ̀ sáré tètè wò pé àwọn torí àwọn kan ò tí ì gbà, ká dẹ̀ bẹ̀rẹ̀ sí lagi mọ́ wọn lórí àbí ká máa la ọ̀pẹ. A máa bá wọn sọ̀rọ̀ ni. Bẹ́ẹ̀ ni, a ó máa fi yé wọn ni títí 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 tí àwọn náà máa fi gbà. Èmi dẹ̀ mọ̀ pé láìpẹ́ láì jìnnà yìí, tẹrú tọmọ ló máa gbà, because afẹ́fẹ́ tó ń fẹ́ lọ́wọ́ yìí, ó ti ń yé oníkálukú ibi tó ń fẹ́ lọ. Ìwọ̀nba díẹ̀ ni atótónu tí gbogbo àwa tá à ń sọ̀rọ̀ nípa òmìnira Yorùbá, ìwọ̀nba díẹ̀ iṣẹ́ la máa máa ṣe láìpẹ́, torí pé ó máa máa yé oníkálukú, àtìyálájé o, àtìyálọ́jà o, àti babalájé àti babalọ́jà o, àti aráàlú àti ọ̀tọ̀kùlú. Ó máa máa yé wa pé ó mà dàbẹ́ ni pé Olódùmarè ló rán Yorùbá Nation sí wa. So ẹ̀yin ẹ̀gbọ́n mi méjèèjì, mo bẹ̀ yín, Mr. Adéẹ̀kọ́ Adéwálé àti Mr. Ọlánìpẹ̀kun Táíwò, níbikíbi tí ẹ bá wà, mo bẹ̀ yín lórúkọ Jésù Kristi, gbogbo èpè tẹ́ ṣẹ́ kò ní mọ́ yín lórúkọ Jésù Kristi. Gbogbo èpè àti àṣàsí tẹ́ ṣàṣíra yín ní ọjọ́ 4 sẹ́yìn báyìí, torí pé ẹni tó bá lọ wo nǹkan tí àwọn bàbá méjèèjì ṣàṣíra wọn lórí fọ́nrán, in fact, alápinnu òòṣà gan-an kò gbọ́, kò mọ ọ̀fọ̀ tó bàbá wa Adéẹ̀kọ́ Adéwálé. In fact, wọ́n bí nílé ìdílé ọba, ó dà pé gbogbo òòṣà yẹn ló kó dání. Ó mo bẹ̀bẹ̀bẹ̀ bẹ̀, thank God pé wọ́n padà gbọ́ sí mi lẹ́nu. Òun ló wá mú mi jáde léni pé kí n lè kọ́kọ́ sọ yẹn, ká lè fìdí ẹ̀ tì síbì kan pé ẹ̀yin méjèèjì o, ọmọ Yorùbá ni wá, DNA kan náà la jọ share. We are brother and sister, we are same blood, is from the same womb. So mo bẹ̀ yín torí tọlọ́run, a gbọ́dọ̀ jà. Aṣọ ìjà wa, Ọlọ́run ti bá wa yá dànù. Ẹ ṣé gan, ẹ̀yin èèyàn mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi. Mo dúpẹ́ fún àtìlẹ́yìn yín, mo dúpẹ́ fún support yín, mo dúpẹ́ pé gbogbo ìgbà àfira wa sílẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé mi ò wá sórí ètò, àmọ́ àwọn àǹtí mi Àwọn ẹ̀gbọ́n mi, àwọn brothers mi, gbogbo wọn ló ń ṣètò tí mo dẹ̀ ń wá síbẹ̀, tí mo dẹ̀ ń gbìyànjú. Bẹ́ẹ̀ ni. So àǹtí mi gan á testify sí. So àǹtí mi Ìyálájé Fúnkẹ́, wọ́n á testify sí. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. So gẹ́gẹ́ bí ohun tí mo fẹ́ bá wa sọ, ẹ rí i pé Olódùmarè ní pé mò ń gbé òun pamọ́. Ẹ rí i pé mi ò ń fi bẹ́ẹ̀ wọ aṣọ ààlà mi, mi ò ń fi bẹ́ẹ̀ wọ̀ bẹ́ẹ̀. Olódùmarè sọ pé mò ń gbé òun pamọ́. Ìdí nìyẹn tó yẹ pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí bá ń ṣètò, máa máa wọ aṣọ mi. Bẹ́ẹ̀ ni, wòlíì ni mí. Àsọtẹ́lẹ̀ oríṣiríṣi dẹ̀ láti sọ lórí fọ́nrán yìí. Àsọtẹ́lẹ̀ oríṣiríṣi náà lẹ̀ láti sọ sẹ́yìn fáwọn tó ti tó mọ̀ mí. A lè má jẹ́ wòlíì olókìkí, àmọ́ ohun tó Lódùmarè bá ní ká sọ, òun là ń sọ, a dẹ̀ sọ kọjá ẹ̀. Ohun tí mo wá bá wálé ní ojú pé àwọn tá ti sọ tẹ́lẹ̀ táyé ń wò bí eré, bí àwàdà, bóyá torí ńgbà míì tá bá wà nú aṣọ ara, tá bá sọ, ẹ rò pé bí ẹ iná dá lóhùn, ebi ló ń pa. Ọ̀rọ̀ ebi kọ́ o, kémi àti yín ká bá lè jọ là ní o. Ṣe rí Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá Nation, èmi sì ń sọ ọ́. Mo ní ta bá rí wòlíì tí ò rí, ẹ sọ fún wòlíì yẹn sẹ́ẹ̀, ẹ ní pé kó kúrò nínú ẹ̀ṣẹ̀ tó wà, kó lọ bá Ọlọ́run sọ̀rọ̀. Ọlọ́run á jẹ́ kó yé pé sórí Yorùbá Nation yìí o, èmi mo gbé kalẹ̀, ọ̀nà tó dẹ̀ wù mí mo fi gbé kalẹ̀. Tí ẹni pé kó ṣe kí ni, kó embrace ẹ̀, kó gbà á tọkàntọkàn, tìfẹ́tìfẹ́, ti ara ti ara. Bẹ́ẹ̀ ni, bóyá ẹ̀yin tẹ́ ń wò mí, tabarẹ́ni tí ò tí ì gbà, màá fẹ́ jẹ́ kẹ́ gbà á tọkàntọkàn, because láìpẹ́ láì jìnnà, a máa rí Yorùbá Nation gẹ́gẹ́ bí ọkọ̀ Nóà ọjọ́ yẹn tó jẹ́ pé òun nìkan ló sèfù àwọn àyànfẹ́. Yorùbá Nation tá à ń sọ yìí, tẹ́ bá ń farabalẹ̀ lẹ́nu ọjọ́ 3, ẹ rí i pé Olódùmarè ń rán àwọn àyànfẹ́ jáde, wọ́n ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ òmìnira Yorùbá. Ṣe rí òmìnira Yorùbá yìí, Yorùbá Nation táwọn bàbá wa gbé kalẹ̀ yìí, Olódùmarè ló gbọ́wọ́ wọn gbé kalẹ̀. Ìdí nìyẹn tí mo ṣe dúró, tó yẹ pé gbogbo ayé mi ó wà nínú ẹ̀, mo ń fi ọkàn bá wọn lọ, nítorí pé èmi ti ń sọ̀rọ̀ yìí láwọn tó ń gbọ́ lẹ́nu mi láti 2017 nìran yìí ti wá fún mi. Tẹ bá rí i pé mo wà nínú ẹni tó máa ń send vision kan sórí fọ́nrán tí mo máa ń pè ní Vision 2026 to 2030 to 31. A ti sọ ọ̀rọ̀ Yorùbá Nation fún mi títí dé 2031. Mo ti pa á lówe fún gbogbo yín. Tabarẹ́ni tí ò tí ì gbọ́, bẹ́ẹ̀ ni, kó máa gbọ́ mi báyìí. A ti pa òwe Yorùbá Nation, Olódùmarè ti sọ ọ́ fún mi dé 2031 tí ò sí irọ́. Èyí táwọn bàbá wa ń gbé bọ̀ yìí, ó máa tó farahàn láìpẹ́. Bẹ́ẹ̀ ni, mo sọ fún yín pé àwa ọmọ Yorùbá, ìdí nìyẹn tó jẹ́ kí n máa pariwo pé àti Yorùbá PDP àti Yorùbá APC àti gbogbo Yorùbá ní ibikíbi tí ẹ wà, Olódùmarè ń bá gbogbo wa sọ̀rọ̀, kò yọ ẹnì kankan sọ́tọ̀. Nínú ìran tí Olódùmarè fi wọ̀n mí tó jẹ́ kí n darapọ̀ mọ́ Yorùbá Nation movement, Olódùmarè sọ̀rọ̀ yìí, kò ní ṣe mọ́ Yorùbá APC àbí Yorùbá PDP. Yorùbá ló pè wá, gbogbo ọmọ Yorùbá àti bọ́ lóko ẹrú o. Ṣe rí àwọn tí ò tí ì gbà, à ń gbàdúrà, àwọn náà máa rí i. Torí ohun tí mò ń sọ fún Olódùmarè ni pé, Olódùmarè, bẹ́ẹ̀ ṣe ń fi wọn wá, ẹ fi wọn gbogbo àwọn èèyàn yìí kí wọ́n lè gbà. Bẹ́ẹ̀ ni wọ́n ní, torí pé tí àwọn ènìyàn wọ̀nyí ò bá rí àmì àti iṣẹ́ ìyanu, wọn ò ní lè gbàgbọ́. Bẹ́ẹ̀ ni, tí Jésù Kristi Olúwa ò bá fi iṣu àkàrà méjì mẹ́ta àti ẹja méjì, tí ò bá fi bọ́ 1,000 ẹgbàárún àwọn ènìyàn, wọn ò ní gbà pé Jésù lolúwa. Mò ń gbàdúrà yẹn pé Olúwa, bẹ́ẹ̀ ṣe fi ń wọn àwọn wòlíì kéékèèké báyìí táyé ò rí lókè bí àwọn bíi bàbá Adébóyè, táyé ò rí wa bí àwọn bàbá Kúmúyì, táyé ò rí wa bí àwọn bàbá Oyèdépò, àwọn bàbá tó ní kíní tó fáyàfáyà.
Tí wọn ò rí wa bẹ́ẹ̀, àmọ́ Olódùmarè ṣí ojú àwọn ènìyàn yìí. Mo wá gbà, mo wá ní, mo wá bẹ̀rẹ̀ sí í dúpẹ́ pé Olódùmarè, ẹ ti ń ṣí ojú àwọn ènìyàn. Mo ti ń rí àwọn ènìyàn sìn, wọ́n ti ń jáde, wọ́n ti ń sọ ìrírí, wọ́n ti ń sọ àlá, wọ́n ti ń sọ ìran nípa Yorùbá Nation Movement. Ó wá ń jẹ́ kí n máa fi ọpẹ́ ìyìn f'Olódùmarè. Ó ń jẹ́ kí aṣọ mi, ó jẹ́ kí n máa máa wọ̀ ọ́ lóòrèkóòrè. Ó jẹ́ kí n máa máa dúpẹ́ pé Olódùmarè, ẹ̀ fi wá sílẹ̀. Mo ti rí Yorùbá mùsùlùmí tó jáde tó sọ pé òun rí lójú ìran. Mo ti rí Yorùbá Kìrìsìtẹ́nì ó jáde, ó lóun rí lójú ìran. Mo ti rí Yorùbá àwọn ẹ̀sìn àbáláyé wa, wọ́n náà wọ́n rí lójú afọ́nrán Ifá. Kí ló tún kù tá à ń wá? Kí ló tún kù tá à ń fẹ́? Lẹ́yìn ká ṣe gbí kí ni? Ká máa yòǹkó Ọlọ́run, ká máa yòǹkó Olódùmarè, ká máa yin Olódùmarè. Ọ̀nàkọnà tó bá fi ń yin Ọlọ́run, yin Ọlọ́run. Ọ̀nàkọnà tó bá fi ń yin Olódùmarè, yin Olódùmarè, nítorí pé òun nìkan ló lè bá wa ṣe. Tí a bá rẹ́ni tí ó sì ń believe pé ọ̀nà Àbújá wà lórí ọ̀pẹ lórí ọ̀rọ̀ Nàìjíríà, irọ́ ni o, irọ́ ni o. Kò sí ọ̀nà Àbújá kankan. Mo ti sọ lọ́jọ́ sí fún yín pé ṣe rí àwọn tí ò tí ì yé, àwọn aṣíwájú wa kan wà, wọ́n ti rí o bẹ́ẹ̀ tó rí ibi tí wọ́n ti ń jẹ, wọn ò fẹ́, wọ́n believe pé kó má lọ dí, wọn ò fẹ́ jẹ́ káwọn kan mọ̀. Irọ́ ni wọ́n pa o. Àwọn náà ti lọ bá wòlíì wọn, wòlíì wọn ti sòdodo fún wọn o pé láìpẹ́ láì jìnnà kò ní sí Nàìjíríà mọ́. Ó wá Olódùmarè ló wá mọ ìgbà tàbí àkókò yẹn, àmọ́ láìpẹ́ láì jìnnà a kì yóò gbé ní Nàìjíríà mọ́. Oníkálukú máa wà ní òmìnira ara ẹ̀. Kò sẹ́ni tí ìyà máa jẹ o, kò sẹ́ni tí òṣì máa ta. Àmọ́ ìbẹ̀rẹ̀ ó lè rí bákan, bẹ́ẹ̀ ni, àmọ́ ayọ̀ ni fún àwọn ọmọ Yorùbá. Mo sọ ibi tí ìgbádùn ń bọ̀ wá fún àwọn ọmọ Yorùbá. Ṣe rí ẹlòmíì á rò pé torí pé bí àwọn ń gun mọ́tò, ẹlòmíì á rò pé bí àtòrò òun ti kọ́lé, ó wò ó pé bí a ṣé kí ní iṣẹ́ ó máa lè work ṣá, ṣé gbogbo nǹkan tóun ní ṣé kò ní parẹ́ báyìí? Ẹlòmíì ń wò pé iye báyìí ni mo ní báǹkì, tí àwọn people bá lọ declare Yorùbá Nation, ṣé owó mi báyìí ṣé kò ní gbé máa, ṣé kò ní rá máyé báyìí? Irọ́ o. Gbogbo nǹkan tó ní kò sí lè tó máa rá máyé, àyàfi tó tún máa máa pọ̀ sí. Àmọ́ kí wọ́n gbà, fi taratara gbà pé Olódùmarè ti mú ẹ kúrò ní oko ẹrú, kò sí ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni, ṣe rí gbogbo àwọn tó fẹ́ ṣe election, mo sọ lọ́jọ́ sí fún yín, mo ní ẹ má bá ẹnì kankan jà. Olódùmarè mọ bó ṣe fẹ́ to ètò yìí. Ó sọ clearly ni, ó máa tó bó ṣe máa rán àgbò, bó ṣe máa fomi orí ẹ̀ wọ koto tó máa mumi, ó yé Olódùmarè. Ẹ̀yin náà ẹ wo afẹ́fẹ́ tó ń fẹ́ kiri ń sìn, ẹ wo bí gbogbo ẹ̀ ṣe ń porúkúrúkutu, ẹ rí bí gbogbo ẹ̀ ṣe ń ṣe bàlàbàlà síra wọn. Àdẹ̀ tí ì rí nǹkan kan o. Original film ò tí ì dé o. Original film ń bọ̀ o. Òun ni mò ń pè ní ìjì. Ìjì fún ara ẹ̀ ń bọ̀ o. Ìjì yẹn ló máa wá da gbogbo ẹ̀rú, tó máa dàbí ogun, tó máa dàbí bẹ́ẹ̀ ni pé ah, kí ló dé Olódùmarè? Olódùmarè nìyẹn o, ó dé nìyẹn o, ó dé nìyẹn o. Àmọ́ kó má bàa bá wa lábo, kó jẹ́ pé ká wà nípò akọ, òun ló jẹ́ ká máa pariwo gẹ́gẹ́ bó Olódùmarè ṣe ní ká máa sọ. Ó ní ká máa pariwo, bẹ́ẹ̀ ni, ó ní ká máa pariwo. So ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, níbikíbi tí ẹ bá wà, yálà ẹ wà lọ́jà ni, yálà ẹ wà nílé ni, yálà ẹ wà níbi iṣẹ́ ni, mo ní kẹ́ gba Yorùbá Nation, ẹ gbà á sínú ayé yín. Tí wọ́n bá ń tàn yín, ẹ̀yẹ má tanra yín. Ẹ rí wòlíì kíní ó dìde, ẹ rí wòlíì kejì ó dìde, ẹ rí wòlíì kẹta ó dìde. Mi ò fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ wa dàbí ọ̀rọ̀ àwọn ọmọ Ísírẹ́lì nígbà tí wọ́n ṣagídí sí Ọlọ́run lọ́rùn, tí wọ́n ní àwọn ń fẹ́ ọba, tó jẹ́ pé Olódùmarè máa ń rán wòlíì sí wọn ni, àmọ́ wọ́n ní àwọn ń fẹ́ ọba. Olódùmarè sì yan Sọ́ọ̀lù lé wọn lórí. Sọ́ọ̀lù ni ọba àkọ́kọ́ ní ilẹ̀ Ísírẹ́lì tó jẹ́ ọba fún wọn, àmọ́ wọ́n rí nǹkan tójú wọn là kọjá. Bẹ́ẹ̀ ni, mi ò fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ wa rí bẹ́ẹ̀. Mi ò dẹ̀ fẹ́ jẹ́ kí ìrìn àjò Yorùbá Nation, tó jẹ́ pé ìrìn àjò tá a máa fi ọdún 4 5 rìn, kó wá lọ di nǹkan bí ìmọ̀ wa lọ́wọ́ nígbà tó jẹ́ pé gbogbo wa tá a bá gbọ́ra wa yé, àyíkáyé bára wa jà, a nídìí àti bára wa jà. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀, ẹ̀yin speaker, mo bẹ̀ yín torí Ọlọ́run, Ẹ hà ní ìdí àti jẹ́ kóun le mọ́ àwọn Yorùbá tiwa tí ò tí ì gbà. Ṣe rí àwọn tí ò tí ì gbà yẹn, nínú àdúrà wa tá à ń ṣe, àwọn náà máa máa bẹ̀rẹ̀ sí lálàá. Èyí tó bá yẹ kó ríran, ó máa bẹ̀rẹ̀ sí ríran, torí pé mò ń sọ lójoojúmọ́ bólódùmarè ṣe fi ń wọ̀n mí, máa ń bẹ̀ bàbá. Ó wù mí kẹ́ ẹ tó gbé àwọn wòlíì dìde, àwọn wòlíì tí àwọn wọ̀nyí lè rí tí wọ́n máa fi gbàgbọ́. Tí wọ́n bá tiẹ̀ ń wo àwa ẹ̀ ní wòlíì kékeré, tí wọ́n bá tiẹ̀ ń wo àwa ẹ̀ pé ta lélẹ̀, àmọ́ tó bá tún rí àwọn wòlíì ńlá tó tún sọ̀rọ̀ yìí, àwọn wọ̀nyí á máa gbàgbọ́. Inú mi wá dùn pé àwọn wòlíì ńlá ńlá náà ti ń jáde. Ǹjẹ́ ṣá máa ní àdúrà ọgbà, àdúrà gbà. Ẹ̀yin ẹ wo gbà tí mo ti ń sọ, ẹ wo gbà tí mo ti ń sọ tẹ́lẹ̀, mi ò kì í ṣe fídíò, mo máa ń type ẹ̀ ni. Ẹ wo gbà tí mo ti ń sọ, ẹ wá wo gbà táwọn wòlíì àgbà ń bá mi ń gbà á sí, táwọn náà ń sọ jáde. Ẹ wá wo gbà tí àwọn bàbá wa, àwọn speaker wa, ẹ wá wo gbogbo bí Ọlọ́run ṣe ń gbé sókè. Kò dẹ̀ tí kò tí ì jáde tán o. Láìpẹ́ láì jìnnà, ó máa di ṣẹ́rí tí Yorùbá tí ò tí gbà tẹ́lẹ̀. Ó dà pé náà ń sìn ká fi wé pé àwa ta gbà, ká fi wé pé àwa ta gbà ń sìn, ká pé 45, ká sọ pé ẹ̀yin tẹ́ ẹ̀ tí gbà, ká sọ pé 55. Bẹ́ẹ̀ àsìkò ń bọ̀ ń sìn, láìpẹ́ láì jìnnà, àwọn tó ti gbà máa di 85. A máa máa pẹ̀tù sí àwọn 15%, a máa máa pẹ̀tù sí wọn nú pé gba Yorùbá Nation, gba Yorùbá Nation, gba Yorùbá Nation, nítorí pé kò sí ẹnì kankan tí wọ́n kówó sí lápò. Kẹ́ lè mọ̀ pé Olúwa ló dé, Olódùmarè ló dé. Ẹ wá wo àwọn bàbá wa àti ìyá wa bá ṣe ń jà fikanfikan. Àwọn olóṣèlú gan tó ń kówó séèyàn lápò, tó ń fún àwọn kan ní 10 million, tó ń fún àwọn kan ní 5 million, tó ń fún àwọn kan ní oríṣiríṣi owó, gbogbo wa la ṣáà rí. Èrò tó wà nínú Yorùbá Nation ju tiwọn lọ. Bẹ́ẹ̀ ni, kẹ́ lè mọ̀ pé Olódùmarè ti dé. So mo ń fi àsìkò yìí, mo fi ń bẹ̀ yín, ẹ gba Yorùbá Nation. Mi ò fẹ́ ká sọ ẹ̀mí wa nù. Bẹ́ẹ̀ ni, nítorí pé ìjì ń bọ̀, ìjì ń bọ̀. Nígbà tí ìjì bá dẹ̀ dé, ṣẹ́rí gbogbo ẹni tó bá ti gba Yorùbá Nation, ààbò máa wà ní orí ẹ̀ níwájú adẹ́dá. Ààbò máa wà lórí ẹ̀. Because why tí ààbò ṣe máa wà lórí ẹ̀? Níjọ́ tí ìjì bá fẹ́ ṣẹlẹ̀, tó bá yẹ kó fẹ́ jáde lọ́jọ́ náà, nítorí pé ó wà nínú Yorùbá Nation, nǹkan yẹn á bá sọ, kò dẹ̀ ní jáde. Tó bá yẹ kó lọ sómi lọ́jọ́ náà, tó dẹ̀ jẹ́ pé ìjì yẹn máa ṣẹlẹ̀ lọ́nà omi, nǹkan yẹn á sọ fún the spirit of Yorùbá Nation tó Lódùmarè ti plant síbẹ̀, ó máa máa bá sọ̀rọ̀, ó dẹ̀ máa jókòó sílé. Ohun tó ń jẹ́ ìṣọ́ látọ̀dọ̀ Olódùmarè nìyẹn. Àìmọye ẹlòmíì á sọ pé, "Ah, nǹkan dẹ̀ ṣe ó ní kó má jáde." Àmì mọ̀ ni ìyẹn fún àwọn ẹni Ọlọ́run, nítorí pé gbogbo apáta lolódùmarè fẹ́ràn, gbogbo adẹ̀ pátá dẹ̀ ló máa ń rán àwọn ẹni Ọlọ́run sí. Ó ti rán àwọn wòlíì jáde, ó ti rán àwọn alàgbà, ó ti rán àwọn pásítọ̀, gbogbo wọn ti ń sọ̀rọ̀ nípa Yorùbá Nation. Ẹ má jẹ́ ká fi tòṣèlú ṣe é, ẹ má jẹ́ ká fi tòṣèlú ṣe é. Mo sọ, àwọn kan sọ pé wọ́n ní bí à ń bínú aṣíwájú. Èmi ò bínú aṣíwájú o, àmọ́ ọjọ́ iwájú àwọn ọmọ wa tó Lódùmarè ti là fún wa, òun làwa ń tẹ̀lé. Bẹ́ẹ̀ ni àwọn bíṣọ̀bù tó kóra wọn jọ, èmi ń gbàdúrà òye Ọlọ́run kó fi wọ̀n wọ́n, káwọn náà rí ohun tó ń ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni, tí wọ́n bá dẹ̀ ti rí tẹ́lẹ̀, tí wọ́n believe pé kò lè ṣẹlẹ̀, nítorí pé ẹlòmíì ó máa rí, kò ní gbàgbọ́, nítorí pé nígbà tó sì kù ọ̀la tí ìkún omi máa dé.
My people, na the video na una new watch finish so. Una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for here. Make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our next time. Bye guys, catch my next video. Bye guys.